Ọmọ Yorùbá, irú ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣẹ̀yìn tó bá yẹn? Ọ̀tá mọ̀pọ̀ fún olóyè Sunday Ìgbòho. Bí olóyè Sunday Ìgbòho bó ṣe nífẹ̀ẹ́ Yorùbá tó, ah, ọmọ Yorùbá, federal ṣe tiẹ̀, state náà tún gbé tiẹ̀ lánàá tàbí jẹta. Federal ṣe tiẹ̀, state náà tún gbé tiẹ̀. Yálà ní ẹ máa locate mi, ọ̀tá àmọ̀kan mo jẹ yín, àti federal o àti state o, mo jẹ yín ní ọ̀tá àmọ̀kan. Mo repeat ẹ lẹ́ẹ̀kan sí, please help me share this video, please and please. Mo jẹ yín ní ọ̀tá ìbọn kan torí pé màá sí aṣọ lójú eégún fún everybody. Kékulé ó gbọ́ kó sọ fún toko. Òtítọ́ ọ̀rọ̀ ó máa mójú pọ́n, kì í mójú fọ́. Òtítọ́ ọ̀rọ̀ ní ìgbà mìíràn ó lè fa kú òjijì. Ó dà bẹ́ẹ̀. Bá a kú kékeré, bá a kú lọ́dọ̀ọ́, a padà kú náà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe òótọ́, ká máa fi òótọ́ rántí wa. Mo rí i pé ọmọ Yorùbá a fẹ́ òótọ́, a sì fẹ́ jáde kúrò ní oko ẹrú. Ọ̀rọ̀ mi alẹ́ yìí yóò lọ káàkiri, mi ò sì kọ ọ̀kan tó fẹ́ dà. Ṣé bí olóyè lẹ mú sí Kútọ́nù yẹn? I'm ready. Wòlíì Ọlọ́run ni mí. Iṣẹ́ ìránṣẹ́ àpè fún fàájì, àpè fún òótọ́ ọ̀rọ̀ ni. Ibi tó òótọ́ ọ̀rọ̀ bá wà, ibẹ̀ ni Ọlọ́run ń gbé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá olóṣèlú, mo kí yín, mo kí pé ẹkún ọ̀la yín, àwọn ọmọ ọmọ yóò sunkún ní ọ̀la. Mò ń bọ̀ o, mi ò tí ì dé o. Màá máa dárúkọ àwọn ọ̀tá Sunday Igboho ní ọ̀kọ̀ọ̀kan. Mo fẹ́ kí igi fàya lẹ́ẹ̀kan náà. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ nílẹ̀ Yorùbá, màá máa dárúkọ ẹ̀. Ẹni tẹ́ ń gbógun tì, apá yín ò lè ka tó pé Ọlọ́run ló rán. Ìgbà tí àwọn federal, ẹ jọ̀ọ́ bá mi share program yìí, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, mo bẹ̀ lórúkọ Ọlọ́run. Ìwọ tó fẹ́ràn Yorùbá nation, bá mi share program yìí for God's sake, please and please. Ìgbà tí federal ṣe tiẹ̀, wọ́n wọlé olóyè Sunday Igboho, wọ́n lọ pààyàn síbẹ̀, wọ́n bà gbogbo kan ní ẹ̀jẹ̀. Wọ́n tún pààyàn, wọ́n tún gbé lọ. Àwọn ọmọ Yorùbá afaraya nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ajá ò gbúdọ̀ jajá, ṣùgbọ́n ajá tí ń jajá nísìnyí o. Ẹ jọ̀ọ́ bá mi share program mi ò tí ì dé o. Ẹ̀yin federal, ẹ kó gbogbo wọn lọ sí àtìmọ́lé ní Àbújá. Àìmọye oṣù náà ló ń bẹ̀. Lóṣù February, state náà wà tún gbé tiẹ̀. Kí ni Sunday Igboho ṣe fún yín? That's my question. That's my question this night. That's my question this night. Kí ni Sunday Igboho ṣe fún yín? Kò sí nílé state, Ọ̀yọ́ State, Ìbàdàn, ẹ tún lọ lé rẹ̀, ẹ tún lọ pààyàn sílé ẹ̀, ẹ lọ sí wọn léṣe. Mákindé, gọ́vnà Ọ̀yọ́ State, ohun tó ń tán ní eégún ọdún ọ̀sláàrì tẹ́ ẹ̀ rán káàkiri, Ṣé Auxiliary ò bímọ? Ṣé kò lọ́mọ? Ṣé kò lábúrò? Ajá Auxiliary, ajá Auxiliary, ajá ni Auxiliary fún Mákindé. Mákindé ń lo Auxiliary, ó ń lò ó bó ṣe fẹ́ láti gbẹ̀mí ènìyàn. Ẹ̀kọ́ ogun, ẹ̀kọ́ kọ̀, ẹ̀kọ́ bọn, ẹ lọ sílé Sunday Igboho, ẹ tún lọ pààyàn, ẹ tún ṣe wọ́n léṣe ń bẹ̀. Kí ni ọmọkùnrin ṣe fún yín? Auxiliary, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Wọ́n lò mọ́ pààyàn. I'm ready to die. Auxiliary, ó jẹ́ ìkan nínú àwọn apànìyàn, àwọn tọ́ọ̀gì Mákindé. Auxiliary, bó o ṣe ń pa ènìyàn, bẹ́ẹ̀ wọ́n ṣe pa ọmọ rẹ, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ ṣe wà. Auxiliary, bí o ṣe ń pa ènìyàn tí kò sẹ́ tó ń bí ọ́ ní ìgboro Ìbàdàn, tó ń ṣe bó o ṣe fẹ́, rántí pé ìwọ náà máa fojú sunkún ọmọ. Wòlíì Ọlọ́run ni èmi, mi ò bẹ̀rù ikú o. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ń dánwò, tó ti mí ẹ̀mí àwọn èèyàn lọ, Auxiliary, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ ṣe wà, wọ́gùn ò ní jèrè ọmọ rẹ. Ẹ bá mi share program, ẹ jọ̀ọ́. Ẹ sọ fún Auxiliary wípé gbogbo nǹkan ló lópin láyé. Tó bá ti bímọ, bó ṣe ń pànìyàn, wọ́n ṣe pa ọmọ rẹ̀, Auxiliary o. Tó bá ní ẹ̀gbọ́n, tó bá sì ní àbúrò, bó ṣe ń pa ènìyàn ní ìlú Ìbàdàn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa ẹ̀gbọ́n, wọ́n ṣe pa ẹbí ẹ̀rùn, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà nínú ẹ̀ tí èmi dúró. Kí ni Sunday Igboho ṣe fún yín? Mákindé, ìwọ ni ọ̀tá àkọ́kọ́ ti Sunday Igboho. Gọ́vnà Ṣèyí Mákindé, ìwọ ni ọ̀tá àkọ́kọ́ tó ń gbógun ti Sunday Igboho, tó fẹ́ gba ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Ó fẹ́ gba ọmọ Yorùbá kúrò lọ́wọ́ ìyà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòótọ́ Ìbàdàn, àwọn Ọ̀yọ́ State, mo dúpẹ́ lọ́wọ́ yín, àwọn èèyàn dáadáa, àwọn tá a bí ní Ìbàdàn tó tuntun ra wọn bí, mo dúpẹ́ lọ́wọ́ yín, á dára fún yín. Mákindé ò gbúdọ̀, kódà orí ìtẹ́ oyè láyé yìí kò ní gbúrò ẹ̀ mọ́. Ìwọ àtọ̀sílárì, ẹ máa jẹ̀yà láyé, ẹ máa jẹ̀yà lọ́run. Gbogbo ẹ̀mí tó bọ́ ní ìjọba rẹ, Mákindé, gbogbo ẹ̀ ló máa kà lọ́run. Ọlọ́run máa bí ọ́ lórí ẹ̀mí tó bọ́ ní àsìkò tó wà lórí ìjọba nílùú ní Ọ̀yọ́ State. Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ ṣe wà, mi ò bẹ̀rù rẹ o. Ẹ wá lo tọ́ọ̀gì Auxiliary láti máa ṣekú pa àwọn ìran mi, àwọn Yorùbá. Fílàní òkógun dà wá mọ́, àtúnwá kógun jìra wa. Ẹ̀yin state, ẹ̀ tún wá dìde, ẹ̀ tún wá lọ sílé Sunday Igboho. Ah! Ọmọ ènìyàn, àwọn ọmọ Yorùbá, kí ló dé tá burú báyìí ná? Kí ló dé tá ọmọ Yorùbá burú báyìí ná? Kí ló dé tá a dá báyìí ná? Àwa jẹ́ agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́. Àwọn ọmọ Yorùbá á jẹ́ ìran kan tó burú jù láyé lọ́run. Mo sọ, mo ní Mákindé ní ọ̀tá àkọ́kọ́ Sunday Igboho. Lẹ́yìn náà, àwọn tọ́ọ̀gì rẹ̀, àwọn Auxiliary, àwọn Auxiliary, àwọn tọ́ọ̀gì tí Mákindé ń lò láti lọ gbógun ti Sunday Igboho. Ṣùgbọ́n láìpẹ́, Ọlọ́run tó dá ọ̀run ayé yóò bẹ̀rẹ̀ sí gba ẹ̀san lọ́wọ́ olúkálùkù. Ọlọ́run tó dá ọ̀run àti ayé yóò bẹ̀rẹ̀ sí wọ olúkálùkù láti lọ mọ gba ẹ̀san. Ẹ má jò yà lẹ́nu ìgbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ṣẹ́ rẹ̀. Èèyàn kọ́ o, Ọlọ́run ló dé. Ẹ̀yin olóṣèlú, ẹ jẹ́ ọ̀tá fún Sunday Igboho. Bí olóyè Tinubu ṣe jẹ́ ọ̀tá fún Sunday Igboho ni Ọbásanjọ́ jẹ́ ọ̀tá fún Sunday Igboho. Kò sí ẹ tó fẹ́ rí Sunday Igboho tó pé ó dìde láti gbèjà wa, láti yọ wá nínú ìyà.
Gbogbo ẹ̀yin senator, ọ̀tá lẹ jẹ́ fún Sunday Igboho. Gbogbo ẹ̀yin chairman nílẹ̀ Yorùbá, ọ̀tá lẹ jẹ́. Gbogbo ẹ̀yin ọba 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 ilẹ̀ Yorùbá, ọ̀tá lẹ jẹ́ fún Sunday Igboho. Ẹ̀ ń ṣènìyàn. Sunday Igboho ó ní èrò rere sí àwọn ọmọ Yorùbá. Sunday Igboho ó ní èrò rere sí àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ̀yin tá a pè ní aṣíwájú náà ní Yorùbá, ẹ ní èrò ibi Sunday Igboho. Ẹ lè borí ẹ̀ bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà. Ẹ lè borí Sunday Igboho. Ẹ jọ̀ọ́ mi share program, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ lè borí ẹ̀. Gbogbo àgbáyé wọ́n ti mọ Sunday Igboho. Àwọn mẹ́ẹ̀ ló mọ̀ yín bẹ́ẹ̀. Bí gómìnà tẹ bá dé London lónìí, ẹ dìde dónú train ni. Ta ló mọ̀ yín London? Who know you? Ẹ wá ń lọ ìjọba, ẹ ṣe bí ẹ ṣe fẹ́. Ẹ wá ń lọ lárí láti máa dàgbòrò Ìbàdàn rú. Ìbàdàn nífẹ̀ẹ́, Ìbàdàn wọ́n yáyí. Ìbàdàn fẹ́ wàhálà, wọn ò fẹ́ dààmú. Kí ló dé tí ẹ̀yin ọmọ àlè tẹ́ wà lórí ìjọba, kí ló tẹ̀ fi ń dààmú Ìbàdàn, tẹ̀ fi ń dààmú Ọ̀yọ́ State? Kí ló dé tí ẹ̀yin ọmọ àlè tẹ́ wà lórí ìjọba fi ń dààmú Ọ̀yọ́ State, tẹ́ ń dààmú Ìbàdàn? Ìgbà tí bàbá yín òjòyè rí. Sunday tó sílé, ẹ tún wọlé rẹ̀, ẹ tún láti orí òkè wá, gbogbo ibi tí ọ̀rọ̀ náà ti wá, ẹ máa fọwọ́ gbọ́mọ sí ni pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Ọmọ yín ò ní san lójú yín. Bí ẹ ṣe wọlé Sunday Igboho láti lọ́ọ́ máa pa àwọn ènìyàn, láti lọ́ọ́ máa ba àkàn ní ẹ̀jẹ̀, ẹ rántí pé ní àṣegbé kan ò sí o. Kábíyèsí Ọlọ́run Elédùmarè, àṣepamọ́ ló wà. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ọ̀tá àmọ́ kan mo jẹ yín o, ẹ lọ gbé wá, èmi ò kíá o. Lórí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run òun ni màá kúlé. Mi ò ní báyìí parọ́ láyé, mi ò sì lè báyìí sí lẹ́yìn irọ́. Ẹ̀yin ìran paramọ́lẹ̀ burúkú wọ̀nyí, ẹ̀yin sèbé, ẹ̀yin ọ̀ká, gbogbo ẹ̀ tẹ́ súnmọ́ Sunday Igboho, tẹ́ wo àti wọlé àti jáde, tẹ́ ẹ mọ̀ dáadáa, tẹ́ wá gbógun tì í, ilẹ̀ máa gbé yín mì láàyè tọmọtọmọ yín. Gbogbo ẹ̀ tẹ́ yí Sunday Igboho ká, tẹ́ wá gbógun tì lẹ́yìn, ẹ tún gbógun tì lójú ẹ̀, ilẹ̀ máa gbé yín mì tọmọtọmọ. Ẹ lọ mú ẹ̀dá ènìyàn bíi Sunday Igboho jáde nílẹ̀ Yorùbá. Ẹ lọ mú àwọn ènìyàn bíi Sunday Igboho jáde nílẹ̀ Yorùbá. Mákindé wá wà lórí ìjọba, ọ̀sláàdì ọwọ́ fọ́lálẹ̀ nígboro Ìbàdàn. Irinṣẹ́ rẹ ni ajá Mákindé lọ̀sílárì, tọ́ọ̀gì Mákindé lọ̀sílárì. Ó mọ̀ pé láìpẹ́ yìí gbogbo ẹ̀ máa dópin. Gómìnà gómìnà ọ̀nbọ̀ agọ́nu nínú yàrá rẹ̀. Alágbára òní ó máa ń di ọ̀lẹ lọ́la ni. Mo rí pé o ò tún ipò rẹ ṣe nítorí Sunday Igboho. Ah, nítorí Sunday Igboho, ọwọ́ agbóguntọ́ ọmọ Yorùbá, ẹ wá ti Fúlàní lẹ́yìn. Ṣé Fúlàní ló dìbò fún nílẹ̀ Yorùbá? Ẹ̀yin gómìnà tẹ́ ẹ̀ ronú wọ̀nyí, ẹ̀ ronú àti bọ̀tán. Ìgbà tẹ́ tún lò lórí ìjọba, ẹ̀ tún lò, ẹ̀ tún ronú. Ẹ mọ̀ pé ìgbà kan ò lọ bí òréré. Kábíyèsí Ọlọ́run Elédùmarè, ẹni bá fi dà pa ni idà wọn fi pa o. Ẹni bá fi dà pa ènìyàn, idà wọn fi pa. Gbogbo ẹ̀yin state Tẹ́ ẹ lọ sílé Sunday Igboho, tẹ́ ẹ tún lọ dà wọ́n rú bẹ́ẹ̀, ẹ máa retí ìdájọ́ Ọlọ́run láìpẹ́, kò ní pẹ́ mọ́ o. Ẹ wọlé, ẹ máa bókù ọmọ ńlé ni. Ẹ wọlé, ẹ bókù aya ńlé. Ẹ wọlé, ẹ bókù àbúrò ẹ̀gbọ́n ńlé, pé Olúwa tí ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, torí pé ẹ ti béèrè ogun lọ́wọ́ Ọlọ́run. Ogun Ọlọ́run ní kí gbogbo ènìyàn o. Ogun Ọlọ́run lẹ béèrè o. Ẹ ti pe ogun Ọlọ́run níjà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run á sì dá yín lóhùn. Àwọn ò lágbára, ṣùgbọ́n a lọ́lọ́run. Àwọn ò ní agbára, ṣùgbọ́n a ní Ọlọ́run olùgbèjà. Ẹ kìlọ̀ fún Ọ̀sìláì dáadáa, gàlégàlé rẹ̀ ó tó gẹ́. Ọlọ́run ó fi ipá àti agbára bẹ Ọ̀sìlárì wò. Gbogbo ẹ̀jẹ̀ ènìyàn tó ti sàn láti ọwọ́ rẹ̀, a ó béè lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ ọmọ rẹ̀, lórí ilé rẹ̀, a ó béè lọ́wọ́ Ọ̀sìlárì. Gbogbo ẹ̀yin ọ̀tá Sunday Igboho, lórúkọ Ọlọ́run ọmọ ogun, Sunday máa borí yín. Àtọba àtìjòyè, àtọba oníjẹkújẹ, àtìjòyè oníjẹkújẹ, lágbá lọ́wọ́ Ọlọ́run, àdàbí lókù tí Sunday wà fẹ́ràn Yorùbá. Gbogbo ẹ̀yin ẹrú Fúlàní, ọmọ Adéyẹmọ máa borí yín pẹ̀lú ògo Ọlọ́run. Májàsọ́lá, lágbá lọ́wọ́ Ọlọ́run, ó máa borí yín. Ẹ̀yin tá a pè lẹ́nìyàn, àsájá ni yín. Àfi ajá sọ ẹran, ẹ̀rí ajá náà ló jẹran tán. Inú èèyàn mọ̀ jìn láyé o. Bá a kàn bá mọ̀ pé irú èèyàn báyìí ni Mákindé ó yà ní láìlẹ́kọ̀ọ́ yín lórí ìjọba. Ìgbà tó lórí ìjọba bẹ́ẹ̀ ni kó fẹ́ràn Yorùbá, yóò gbé aṣọ Àmọ̀tẹ́kùn wọ̀, yóò wá dìbí rẹ̀ who are you? Èèyàn ló yàn ọ́ síbẹ̀, tẹ́bẹ́lá òfin ọmọ wa tún yọ ọ́ kó ń bẹ̀. Agbára wo lọ ní lẹ́yìn Ọlọ́run Ọba? Ẹgbẹ́ tó wà máa dojúkọ láìpẹ́ yìí. Ẹgbẹ́ tó wà ó máa dojúkọ láìpẹ́ yìí. Ẹgbẹ́ tó wà lágbára lọ́wọ́ Ọlọ́run á dojú ẹ̀ bolẹ̀ láìpẹ́, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà. Ẹ jọ̀ọ́ bá mi ṣe program yìí. Àwa Yorùbá, ẹ jẹ́ á ronú wa, ẹ jẹ́ á ronú. Sunday ọmọ Adéyẹmọ kú lọ torí Yorùbá, àtúnwá gbẹ̀yìn rẹ̀, ẹ̀tún wá kó dá ẹ̀kọ́ àdá ẹ̀kọ́ bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀, ẹ̀tún wá lọ gìrìgìrì síbi ilé rẹ̀. Gbogbo Sanyo, ẹgbẹ́ gbogbo Sanyo kan àbẹ́ẹ̀kọ́, Sanyo ò ṣe é rìn mọ́, Sókà ò ṣe é rìn mọ́ nítorí Sunday ọmọ Adéyẹmọ. Kí ló ṣe fún yín? Nítorí Sunday ọmọ Adéyẹmọ, kí ló ṣe fún yín? Wọ́n láwọn union, union wo ni ẹ kúrò mọ́ union? Ohun tẹ́ fẹ́ ṣe wà nínú yín. Ṣùgbọ́n ẹ lọ sọ fún Ọ̀sìlárì wípé láìpẹ́ Ọlọ́run máa bẹ̀ wò, Ọlọ́run máa bẹ̀ ilé rẹ̀ wò. Ẹ sọ fún bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run tó ní ẹ̀jẹ̀ rẹ̀ àti omi rẹ̀ fẹ́ bẹ̀ wò. Gbogbo agbá tó níyẹn, tó gùn gàlìgàlì yẹn, Ọlọ́run máa bàjẹ́ láàrin second. Ewé ọdán ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló mú jẹ. Ẹ̀yin ènìyàn játijàti rádaràda wọ̀nyí, èmi ò bẹ̀rù láti sọ ọ̀rọ̀ sí àwọn aláìda ènìyàn lórílẹ̀‐èdè Yorùbá. Mi ò bẹ̀rù láti sọ̀rọ̀ sí àwọn aláìda, àwọn èèyàn burúkú èèyàn ní orílẹ̀-èdè Yorùbá, tó pé a ti gba Yorùbá nation náà. Gbogbo ẹ̀yin tẹ́rí kò ní ṣeé ṣe lẹ́yìn yín, òní wọ́n gbé àsíá Yorùbá sókè. Gbogbo ẹ̀yin òjẹ̀lú olóṣèlú, tẹ́ ẹ̀ torí òṣèlú, tẹ́ ẹ̀ ń gbógun ti ọmọ Adéyẹmọ, òfo lẹ́ máa mú bọ̀.
Bí Olúwa tí ń bẹ bẹ́ẹ̀ rẹ̀ ṣe ń bẹ, òfo lẹ máa mú bọ̀. Èmi sàmọ́ pé gbogbo ẹni tó bá Sunday olóyè Ìgbòho jẹ, tó bá mú, tó bá rìn, tẹ́ wá gbógun tì lẹ́yìn àtiwájú rẹ̀, ohun tẹ́ ti ṣe o, ẹ̀ ti ṣe eré mọ́ lẹ́yìn ẹ̀. Ìdààmú àti ìfòó ló kù fún yín. Gbogbo ọdún tẹ́ ẹ lò láyé, ìfòó lẹ́fìlú àti ìdààmú. Kí lọ́mọdé yẹn mọ́ ṣe fún yín? Ẹ wá kó bọn gómìnà onítọ̀, gbogbo àwọn tó kó bọn yẹn, ẹ arrest wọn. Má ṣe o, má ṣe o. Àwọn rádaràda, àwọn rédèrèdè tákó sórí ìjọba, tápè ní gọ́fúnà. Ẹ wo gọ́fúnà Èkó Sanwó-Olú, lójú ara rẹ̀ ó fẹ́ sọ pé ní yes, gọ́fúnà lòun. Àwọn ọmọ méjì wọ́n ru ẹrù lórí, ó ń bè lọ́wọ́ wọn. Mákindé ò lè sọ ẹrù wọn kalẹ̀ láti máa bè lọ́wọ́ wọn. Àwọn ọmọ ẹ sì ru ẹrù sórí, wọ́n wá ní ẹ̀ lọ skul ní ẹ̀ àá, ó sì pè é ní gọ́fúnà. Àwọn ọmọ tó ru ẹrù, a jẹ́ pé ní gbogbo ọ̀rọ̀ tí Mákindé tí Sanwó-Olú sọ kò lè ṣe. Ẹrù táwọn ọmọ yẹn rù ó ní wàhálà tí ò ṣe sọ, kò sì lè sọ nítorí òṣèlú, nítorí òṣèlú òun ọ̀sẹ̀ òun ràn wọn skul, kò ṣe sọ omi orí wọn kalẹ̀ lẹ̀. Ní Sanwó-Olú mọ̀ ń bá wí. Tó bá yá, ọlọmọdé àkàrà lọ́jà síbi ọ̀ ń serun ní ìsinmi abẹ́ẹ̀kọ́ nísàlú ọlọ́sẹ̀run, ó bá yá ọmọdé àkàrà, ọmọ gbálẹ̀ ọjà. Sanwó-Olú, ẹ̀yin èèyàn rádaràda yìí, ẹ kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá ọ̀dàlẹ̀. Ọlọ́run máa bẹ̀ yín wò pẹ̀lú agbára o. Ah, ká ọmọ Yorùbá ká sì kó ònú ìyà, kí Yorùbá sì dá dúró. Tá a bá wá dá dúró, ṣé bẹ́ẹ̀ sì máa para wa náà ní? Yorùbá, àwa là ń para wa, àwa là ń sira wa. Gbogbo àwọn olóṣèlú tẹ́ ẹ yàn káàkiri yìí o, ọ̀kan mẹ́rin ló ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá tí wọ́n gbówó fúnlẹ̀, tí wọ́n gbówó fọmọ Yorùbá. Bí Tinubu tí ò bá lọ sí Niger State, á lọ sílẹ̀ Haúsá lọ gbówó fún wọn. Ẹ̀mẹ́ ló gbówó fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yìn aláìronú wọ̀nyí, owó mélòó Tinubu gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá? Tinubu, mo ní owó mélòó ló gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá? Nígbà tí ọjà sásá tó jóná, mélòó ló gbé kalẹ̀? Timothy tí wọ́n pa, ǹjẹ́ Tinubu délé wọn? Timothy tí wọ́n pa, ǹjẹ́ Mákindé délé wọn? Wọn ò tiẹ̀ dá sí. Àsìnà ní àwọn aṣíwájú pápá Haúsá ni wọ́n ti délé Haúsá, Fílàní wọ́n ti délé Fílàní. Ààrí olóṣèlú kan tó délé ìdílé Timothy tí wọ́n rán sọ́nà òjijì. Ààrí sí àmàlù kankan lọ, sẹ́nitọ̀ lọ. A sì pè ní aṣíwájú. Ẹ̀yin dàda dídí wéèrè burúkú wọ̀nyí. Wọ́n fi ń joyè àwòdì, ẹ̀ lè gbádìyẹ. Gbogbo òṣèlè burúkú tó ṣẹlẹ̀ Yorùbá, àárí ẹnìkan kó lọ kí olúkálùkù wọn. Ẹ lọ kí Haúsá, ẹ lọ kí Fúlàní. Ẹ̀yin ìran burúkú wọ̀nyí, ẹ̀yin aṣíwájú òfò, ẹ̀yin aṣíwájú rádaràda wọ̀nyí, Ọlọ́run máa béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀jẹ̀ tẹ́ ẹ pa nílé Sunday Igboho àti ní Ọ̀yọ́ State, Ọlọ́run máa bè lọ́wọ́ Mákindé àti Ọ̀sùlárì. Ìdájọ́ bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹni kí ẹni kó tẹ̀síwájú yóò bá ìbínú náà pàdé. Àti mọ́ àtọ́ fún lágbára, àti gómìnà ni o, àti kánsẹ́lọ̀ ni o, àti táwọn tẹ́ẹ̀ fún Ọ̀sùlárì lágbára. Sẹ́ẹ̀rí ewé fẹ́ rẹ̀ náà o. Ewé orí igi kì í pẹ́ lára igi o, yóò rẹ̀ láìpẹ́ yìí o, ẹ lọ kọ́ lẹ̀lẹ̀. Bí Ọ̀sùlárì ṣe fi ìbọn yanjú èèyàn, bẹ́ẹ̀ wọ́n sì fi ìbọn yanjú ilé rẹ̀. Ọ̀sùlárì ò lè bọ́ nínú kóòtù Ọlọ́run, ò lè bọ́. Ọ̀sùlárì ò lè bọ́ nínú kóòtù Ọlọ́run, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀, ò lè bọ́. Ọlọ́run máa bẹ̀ ọ́ wò pẹ̀lú ọwọ́ agbára, Ọ̀sùlárì. Àti gbogbo àwọn tẹ́ ń lò àtàwọn ọmọ sẹ́ rẹ, Ọlọ́run máa bẹ̀ yín wò pẹ̀lú ọwọ́ agbára. Ẹ̀ ní bọ́m̀bẹ̀. Gbogbo àwọn olólùfẹ́ Sunday Igboho, ẹjá máa gbàdúrà fún. Èmi gbà pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ipá ọ̀tá ò ní ká Sunday Igboho àti ìdílé rẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, ipá ọ̀tá ò ní ká yín o. Èmi wòlíì Mo Olúbíyì, ọmọ bàbá olólùfẹ́ Òtú. Ẹ múra sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá rádaràda tẹ́ ẹ̀ wá lọ síwájú Yorùbá, láìpẹ́ Ọlọ́run máa wọlé yín pẹ̀lú ọwọ́ agbára. Ibi tọ́mọdé yẹn máa ń wà, Ọlọ́run ló fi pamọ́ síbẹ̀, kì í ṣẹ̀yìn o. Ọlọ́run ló fi pamọ́ síbẹ̀, kì í ṣẹ̀yìn ló fi pamọ́. Ọlọ́run ló fi ọmọ adé ẹran pamọ́ síbi tó wà yẹn, kì í ṣẹ̀yìn. Mo bẹ̀ yín, bá mi share program yìí. Mo fẹ́ kó kan àwọn ọ̀dàlẹ̀, àwọn èèyàn bí yẹn lára, kí wọ́n ní ẹ lọ gbé wá, ẹ lọ pàdánù, I'm ready. Nítorí Yorùbá, nítorí Yorùbá, nítorí àwọn ìran mi tòótọ́, nítorí àwọn ìran mi tá ń fẹ́ òtítọ́ ọ̀rọ̀, kì í ṣèyìn rádaràda wọ̀nyí tá a pè lásíwájú wọ̀nyí. Kò sí kan náà nínú ẹ̀ tẹ́ wà lásíwájú tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ Sunday Igboho, ọ̀tá lẹ jẹ́ fún látòrí àwọn ọba, látòrí àwọn ọba lórí gọ́vùnà, lórí sẹ́nítọ̀. Kò sí ẹni tó jẹ́ ọ̀rẹ́ Sunday Igboho, ọ̀tá lẹ jẹ́. Ọ̀rọ̀ ṣe ni wo ká lè mẹ́ni tó fẹ́ ni. Ọlọ́run ó jẹ́ kí Ìgbòho máa rí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ pé ní àwọn tó pè lẹ́nìyàn ẹranko ni wọ́n o, àwọn tó ń bọ ọjẹ tán bọ ọmọ ẹranko ni wọ́n, àwọn tó ń wá ikú rẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí Ọlọ́run ó jẹ́ kí Sunday Igboho mọ̀ pé nítọ̀ òun ò ní ọ̀rẹ́, ọ̀tá ló ní o. Ẹ jọ̀ọ́ bá mi share program please and please. Ìran Yorùbá, gbogbo ọmọ ìran Yorùbá, tó o bá ń fẹ́ pé lóòótọ́ o fẹ́ kí ọmọ Yorùbá dá dúró, kí orílẹ̀-èdè dá dúró, jáwọ́ kò nọ̀tẹ̀ nítorí àwọn ìran tó ń bọ̀ wá lẹ́yìn òun là ń jà fún. Adára fún olúkálùkù wa. Àwa tá à ń fẹ́ ire Yorùbá yóò dára fún yín, àwa tá à ń fẹ́ ibi Yorùbá kò ní dáa fún yín. Gbogbo àwa tá à ń fẹ́ ire ọmọ Yorùbá, tá à ń fẹ́ ire ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ibi tẹ́ bá wà láyé ò mọ̀ dára fún yín ni. Ojú ò ní pọ́n yín, ẹ̀ ní wọṣọ àkísà. Gbogbo ẹ̀ tẹ́ ń fẹ́ ire Yorùbá, tẹ́ ń fẹ́ àlàáfíà fọmọ Yorùbá, ibi tẹ́ bá wà láyé, ikú ò ní wọlé yín, àrùn ò ní wọlé yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Sunday Igboho, láìpẹ́ láì jìnnà, àwa àti ìwọ àjọ sí àjọyọ̀ orílẹ̀-èdè Yorùbá ní. The Lord bless you. Thank you.